Ìròyìn falafala.
A kú déédé ìwòyí ní gbogbo yòówù kẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Orí ìkànnì ìròyìn Fàlàfàlà náà lẹ wà. Àkòrí ìròyìn ti ọ̀tẹ̀ yìí rèé. Ogun ńlá bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Imo gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ikú pa olórí ọ̀dọ́ kan tí wọ́n sì dáná sun ilé mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà. Olórí ọ̀dọ́ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìlú Umuziolokwa ní apá ìwọ̀-oòrùn ìbílẹ̀ Owerri ní ìpínlẹ̀ Imo ni wọ́n ṣe ikú pa níbi ìkọlù tí ó ṣẹlẹ̀ náà. Stanley Nwoko tó jẹ́ olórí ọ̀dọ́ ní ìlú Umuziolokwa ni ó ṣe kòńgẹ́ ikú òjijì ní kòpẹ́kòpẹ́ yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ní ìlú náà. Àwọn tó hu ìwà láabi yìí ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe ìjàmbá fún ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ìyún àwọn tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ẹbí olóògbé náà. Bẹ́ẹ̀ wọ́n dáná sun ilé mẹ́sàn-án kí wọ́n tó na pápá bora. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ará agbègbè náà sọ, wọ́n ní ìbẹ̀rùbojo àti ìgbọ́kànsókè-sódò ti bá gbogbo àwọn ènìyàn ibẹ̀ torí wọ́n ń retí kí ni ohun tí yóò jẹ́ èsì ìdìbò eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tó sì dá yánpọnyánrin sílẹ̀ lẹ́yìn tí èsì ìdìbò náà jáde. Gẹ́gẹ́ bí ohun tí Aboki Danjuma, ẹni tí ó jẹ́ Commissioner of Police ní ìpínlẹ̀ náà sọ lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. CP Danjuma tako irú ìṣẹ̀lẹ̀ náà, ó sì kọ̀rọ̀ ojú sí ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ó mú dá gbogbo àwọn ènìyàn agbègbè náà lójú pé ọwọ́ yóò tẹ àwọn oníṣẹ́ ibi wọ̀nyí. CP Danjuma bá àwọn ẹbí àti gbogbo ènìyàn agbègbè náà kẹ́dùn, ó sì fi dá wọn lójú pé àwọn yóò ṣe ìpele kíkún bá ètò ààbò kí ẹ̀mí àwọn aráàlú kí ó lè wà ní inú ààbò tó péye. Ní báyìí, ọwọ́ ti tẹ àwọn ènìyàn mẹ́rin lára àwọn afurasí wọ̀nyí, bẹ́ẹ̀ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí báwo wọ́n ṣe ṣe irú ìjàmbá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ CP Aboki Danjuma tún rọ àwọn ènìyàn agbègbè náà pé kí wọ́n gbìyànjú láti má ṣe ìdájọ́ ọwọ́ torí àwọn agbófinró kò ní gbà. Bẹ́ẹ̀ CP Aboki Danjuma rọ àwọn ènìyàn agbègbè náà àti àwọn olórí wọn pé kí wọ́n gbìyànjú kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba, kí wọ́n sì má ṣe ìdájọ́ ọwọ́ kí àlàáfíà kí ó lè jọba ní ìlú náà.
Ìròyìn falafala.